Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 17 oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ lóníròyìn yín. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ń ṣe ni ara àwọn tó jẹ́ ọkùnrin tí wọ́n ń ṣalátìlẹ́yìn fún Adédọ̀yìn ni wọ́n bẹ̀rẹ̀ sí í hùwà kò tọ́ sáwọn oníròyìn, tí wọ́n sì gbá wọn kan létí. Màlámì ti sọ wípé òun kì yóò kọ̀wé fipò sílẹ̀ lọ́fíìsì. Ọwọ́ tẹ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ṣekú pa ọlọ́pàá, tí wọ́n tún kó ìbọn ọlọ́pàá lọ. Ìròyìn ti fi yé ni wípé Ilé Aṣòfin Àgbà ilẹ̀ Nàìjíríà ti ń ṣiṣẹ́ lórí àbádòfin kan tí wọn yóò fi máa tọpinpin owó tó ní kálukú ní nínú àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́. Àfi bí eré orí ìtàgé lónìí lásìkò tí wọ́n ń ṣe ìbúra wọlé fún gómìnà Soludo tuntun eléyìí tí wọ́n sì rí wípé ń ṣe ni ìyàwó Obiano àti Ojukwu tí wọ́n bẹ̀rẹ̀ sí gbára wọn létí. Soludo ló ti bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn ìlú lórí gbódòrósọ tó wáyé láàrin àwọn méjèèjì tó ń bára wọn jà. Èsì àgbéta wípé Hushpuppi tún lu jìbìtì nínú ọgbà ẹ̀wọ̀n tó wà ní wọ́n ní ó jẹ́ ayédèrú. Ààrẹ orílẹ̀-èdè Russia Zelensky ti sọ wípé orílẹ̀-èdè Ukraine ìyẹn Zelensky ti sọ wípé orílẹ̀-èdè Russia ló ti kọjá àyè wọn sílẹ̀ Ukraine báyìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé àwọn tí ń ṣètò ìlànà tuntun ìdókòòwò pẹ̀lú ilẹ̀ Ukraine. Lágbọ̀n tìròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin ti Super Falcons tilẹ̀ Nàìjíríà ni wọn yóò tó kojú ilẹ̀ Canada nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Lọ́wọ́ kan náà, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà ni wọ́n ti dé ibi tí wọn yóò forí wọn mù síná kí wọ́n tó gbéra lọ sí ibi tí wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú ilẹ̀ Ghana. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ẹwẹ́, má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ fèrò yín ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò ó. Lọ́wọ́ kan náà ní kẹ́ ẹ fi ránṣẹ́ sáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín tó ń lọ yẹn ló ní jẹ̀lẹ́ńkẹ́lẹ́ tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ti fi yé ni lónìí wípé lẹ́yìn ìgbẹ́jọ́ Adédọ̀yìn léyìí tí wọ́n ń gbọ́ lọ́wọ́ nílùú Òṣogbo tí í ṣe olú ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè ni wọ́n ti wípé ń ṣe ló tó àwọn àsìkò díẹ̀ eléyìí tí Adédọ̀yìn àti àwọn tí wọ́n kó mọ́ tí wọ́n fi wà nínú ilé ẹjọ́ lẹ́yìn ìgbà tí ẹjọ́ ti parí, látàrí bí kò ṣe sí ọkọ̀ àwọn ẹlẹ́wọ̀n tí wọn yóò fi gbé wọn nítòsí lásìkò náà. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n tó padà dé tí wọ́n sì tún ṣàlàyé bí ipò nǹkan ṣe rí pẹ̀lú bí àwọn tó jẹ́ ara àwọn ọmọ gànfẹ́ kan tí ìròyìn fi yé ni pé wọ́n jẹ́ àwọn tí ń ṣalátìlẹ́yìn fún Adédọ̀yìn tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò míì ló jẹ́ pé wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí í hùwà kò tọ́ sí àwọn tó jẹ́ oníròyìn lágbègbè náà. Kódà, ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ẹ̀ gbá ẹnìkan létí tó jó níròyìn lónìí nílé ẹjọ́. Malami ti fọhùn sóde báyìí lẹ́ni tí í ṣe agbẹjọ́rò àgbà fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tó tún jẹ́ mínísítà fẹ́ka ètò ìdájọ́, ìyẹn Abubakar Malami, àgbọ̀jẹ̀ amòfin tó ti ṣẹ́ lórí ìròyìn wípé òun ṣetán láti kọ̀wé fipò sílẹ̀ lásìkò yìí. Ó sọ̀rọ̀ náà lásìkò tó ń bá àwọn tó jẹ́ ẹgbẹ́ ti àwọn adájọ́ sọ̀rọ̀ nínú ìpàdé oníròyìn kan eléyìí tó wáyé. Níbẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ yìí nílùú Àbújá wípé òun kò kọ̀wé fipò sílẹ̀. Bákan náà lòun ò ní lọ́kàn láti kọ̀wé fipò sílẹ̀ títí di oṣù karùn-ún ọdún 2023 tí òun yóò gbé kúrò ní ipò lásìkò tí ìṣèjọba tó wà lóde bá ń gbé èkúdà ṣàkóso sílẹ̀.
Ó ṣàpèjúwe èyí gẹ́gẹ́ bí irọ́ tó jìnnà sóòótọ́, tó sì ní ń ṣe ni àwọn olóṣèlú kan ló jẹ́ pé ó ṣeéṣe kó já wọn ló wà nídìí ẹ̀, tàbí àwọn oníròyìn kan eléyìí tí wọ́n ń fẹ́ láti máa gbé ìròyìn àgbọ́sọgbánù lọ́wọ́ kan náà. Ó wípé ń ṣe lòun ò tí ì ní lọ́kàn láti díje dupò míì ná nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tí ó wáyé lọ́dún 2023. Ó wá ṣàlàyé síwájú sí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń rò wípé òun ní lọ́kàn láti díje dupò lọ́dún 2023, débi pé òun tí wọ́n ń gbà á lérò láti kọ̀wé fipò sílẹ̀, tó sì ní irọ́ tó jìnnà sóòótọ́ ní èyí jẹ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá, tí wọ́n sì tún gba àwọn ìjà wọn bí ìbọn lọ. Ìròyìn fi yé ni pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra òní ó ti ráwọ́ tó àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣẹ́kún eléyìí tí wọ́n pa ọlọ́pàá méjì ní Ọ̀ka ní oṣù kejìlá ọdún 2021 látàrí ìtàkùrọ̀gàn kan eléyìí tó wáyé, tí wọ́n sì ní ń ṣe ni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún tí wọ́n ń ṣekú pa ọ̀gá wọn kan, tòun ti bí wọ́n ṣe jó níná lọ́wọ́ kan náà, tí wọ́n sì padà ṣekú pa àwọn ọlọ́pàá kan tó wá kó ohun ìjà náà lọ. Ìròyìn fi yé ni látọnu ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, ìyẹn DSP Tochukwu Ikenga. Ó ṣàlàyé pé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún ni wọ́n rí dájú pé wọ́n padà gbámú ṣíkún lẹ́yìn ìfimúfínlẹ̀ ilé tó lọ́rìn tí wọ́n ṣe báyìí. Ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ṣàgbéyẹ̀wò àbádòfin kan eléyìí tí yóò máa bójú wo ọ̀rọ̀ owó tí àwọn olúkúlùkù tó fi mọ́ àwọn iléeṣẹ́ gbogbo tí wọ́n bá ní nínú àpò àsùnwọ̀n wọn. Nínú àgbéyẹ̀wò àbádòfin náà ni wọ́n ti ṣàlàyé pé bí olúkúlùkù kan bá ṣèèṣì gba mílíọ̀nù 5 náírà sínú àpò àsùnwọ̀n rẹ̀, ń ṣe ni kí ilé ìfowópamọ́ kó bẹ̀rẹ̀ sí í máa yín àwọn àjọ EFCC lẹ́ẹ̀kanná, kí wọ́n lè mọ̀ lórí eléyìí, kí wọ́n sì lè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí irú ẹni bẹ́ẹ̀ tó gba bíi mílíọ̀nù 5 náírà sínú àpò àsùnwọ̀n rẹ̀. Lọ́wọ́ kan náà ni bíi mílíọ̀nù 10 ni kó jẹ́ ti àwọn tó jẹ́ iléeṣẹ́ tàbí olókoòwò ńláńlá eléyìí tí wọ́n bá ní iṣẹ́, léyìí tí àwọn ilé ìfowópamọ́ ọ̀hún tètè gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ ọ̀hún tàbí ta àwọn àjọ EFCC tó fúngun máwọn tó bá ṣòwò òlù bí ó ti dá lólobó, kí wọ́n lè bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe. Àbádòfin ọ̀hún ni wọ́n gbé kalẹ̀ níwájú ilé aṣòfin àgbà tí wọ́n sì ń ṣàgbéyẹ̀wò ẹ̀ lọ́wọ́, tí wọ́n sì ní ó jẹ́ lára ọ̀nà láti lè fi wá gbódẹ́kun ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, bí eré orí ìtàgé ni lónìí lásìkò tí wọ́n ní gbódò orósọ kan wáyé láàrin ìyàwó Obiano àti Bianca Ojukwu. Ìròyìn fi yé ni wípé àfi bí eré orí ìtàgé gẹ́lẹ́ nígbà tí wọ́n ń ṣe ìbúra fúnni fún gómìnà ìpínlẹ̀ Anambra eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọlé báyìí, tí wọ́n sì ní í ṣe ní ìyàwó gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ ọ̀hún, ìyẹn tí Willie Obiano, àti ìyàwó Ojukwu tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí mú nǹkan lẹ̀ fúnra wọn, débi pé ń ṣe làwọn elétò ààbò sáré kàbàkàbà wábẹ̀ láti yà wọ́n kọ́rọ̀ mọ́ bá mú bá mi jáde. Èyí gan ló mú gbọdọ̀ sọ wáyé tí gbogbo àyíká sì bẹ̀rẹ̀ sí hó ṣùkùṣùkù lásìkò ìgbà náà, tí wọ́n fi ní àwọn kan sì gbéròyìn jáde fóníròyìn wípé ń ṣe ni ìyàwó Obiano ló kọ́kọ́ wá gba ìyàwó ti Ojukwu lójú. Lọ́wọ́ kan làwọn míì ní ìyàwó Ojukwu ló kọ́kọ́ sọ ìgbátí sí ẹnu ti Obiano, àmọ́ tó jẹ́ pé ń ṣe ni wọ́n sì ń fa ọ̀rọ̀ náà bí ẹni fa omi ìsanwó. Gẹ́gẹ́ bí ìwádìí eléyìí tí àwọn oníròyìn ṣe, wọ́n ti ṣàlàyé pé igun ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn tí ń jábọ̀ ọ̀hún fún oníròyìn lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé. Ẹ̀wẹ̀, Soludo, ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Anambra, ìyẹn Chukwuma Soludo, ló ti bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn Anambra, ọ̀rẹ́ àtàwọn tó wà níbi ayẹyẹ ọ̀hún eléyìí tí gbódò ńrọ́sọ ti wáyé láàrin àwọn ìyàwó èèyàn ńlá nílùú. Ó wá ṣàlàyé síwájú sí i nínú àtẹ̀jáde eléyìí tó fi sóde látọwọ́ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ rẹ̀ lẹ́ka ìròyìn, ìyẹn Joe Anatun. Níbẹ̀ ló ti ṣàlàyé wípé ńṣe ló jẹ́ èdè àìyedè kan ló wáyé láàrin àwọn méjèèjì léyìí tí wọ́n sì ti yanjú gbogbo lọ́gbọ̀lọ́gbọ̀ náà. Wọ́n wá ṣàlàyé pé ńṣe ni kí àwọn èèyàn Kí wọ́n fi èdénú, kí wọ́n má sì ṣe rí irú ìwà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí wọ́n wá lè máa gbé kiri, ṣùgbọ́n kí wọ́n gbà pé èdè àìyedè sá lásán ló wáyé tí wọ́n sì ti yanjú lọ́gbọ̀lọ́gbọ̀ náà. Èsì àgbéta kan tí wọ́n ní ó kún orí òpó ayélujára tí wọ́n ti sọ wípé ẹni tó jẹ́ alujìbìtì lójú òpó ayélujára ní tí gbogbo ayé mọ̀ jáléjáko, ìyẹn Ramon Abbas táwọn èèyàn kan ń pè ní Hushpuppi, pé ó tún lu jìbìtì $400,000 nínú ọgbà ẹ̀wọ̀n tó wà, ni wọ́n ti wí pé èké àti irọ́ pátá ni. Gẹ́gẹ́ bí èsì àgbéta eléyìí tí wọ́n gbé jáde ni wọ́n ti ṣàpèjúwe ẹ̀ báyìí wípé ń ṣe ni ó jẹ́ eléyìí tí wọ́n hun àti irọ́ tó jìnnà sóòótọ́, tó sì jẹ́ irú ti àgbéta kan tó wáyé kọjá lóṣù kẹfà ọdún 2020, àmọ́ tí wọ́n wá tún lọ tún pọ́n léwé fáwọn èèyàn lójú òpó ayélujára, débi pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó ti wá ń gbé kiri pé Hushpuppi ó tún lu jìbìtì nínú ọgbà ẹ̀wọ̀n tó wà pẹ̀lú $400,000 tí wọ́n ní ó tún ṣe, léyìí tí wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ní ìròyìn náà eléyìí tí àwọn kan tí wọ́n ń gbé kiri. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky ló ti ṣàlàyé wípé ilẹ̀ Russia ti wá kọjá àyè wọn báyìí, tí wọ́n sì ti kọjá ẹ̀ lójú gẹ́ngẹ́ nínú ogun eléyìí tí ń wáyé lọ́wọ́ láàrin ilẹ̀ Russia àti Ukraine lọ́wọ́ yìí. Ó sọ ọ̀rọ̀ yìí lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn oníròyìn ti NBC eléyìí tó fi léde lónìí. Níbẹ̀ ló ti bẹnu àtẹ́lu àkọlù àbáàdì eléyìí tílẹ̀ Russia tí wọ́n ń ṣe sí wọn lọ́wọ́ kan náà. Ló ṣàlàyé síwájú sí pé ń ṣe ni ó yẹ kí àwọn orílẹ̀-èdè tí wọ́n pera wọn ní ti ìwọ̀ oòrùn àtàwọn orílẹ̀-èdè àgbáyé yòókù kí wọ́n tètè rí i pé ń ṣe lógun àgbáyé kẹta ló ti wọlé dé kúlẹ̀, tó sì jẹ́ pé ọ̀gọ̀rọ̀ wọn ni wọ́n ń dúró dìgbà tí wọ́n bá tó lo àdó olóró kan eléyìí tí wọ́n pè ní nuclear weapons kó tó di pé wọ́n ó tó gbà pé ogun àgbáyé kẹta ti bẹ̀rẹ̀. Zelensky wá ṣàlàyé pé ń ṣe ni ogun àgbáyé ti bẹ̀rẹ̀ báyìí, tó sì yẹ kí àwọn orílẹ̀-èdè gbogbo náà ó lè tètè dìde sí, nítorí àkọlù eléyìí tílẹ̀ Russia ṣe sílẹ̀ Ukraine lólójó eléyìí tó kù díẹ̀ káàtó. Bíi mílíọ̀nù 3 àwọn èèyàn ló ti sá kúrò ní Ukraine tí wọ́n sì ti lọ wábi forí ara wọn mù sí ná lásìkò yìí látàrí rògbòdìyẹ ogun eléyìí tó ń wáyé ní ilẹ̀ Ukraine. Ìròyìn ilẹ̀ òkèèrè bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé ètò tuntun ti wà nílẹ̀ láti ní ìbádòwòpọ̀ tuntun nínú ìlànà okòwò pẹ̀lú ilẹ̀ Ukraine báyìí. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ ní àsìkò tí wọ́n ní ẹni tó jẹ́ aṣojú àjọ tó jẹ́ ti Union of Soviet Socialist Republics, USSR, tí wọ́n ti jọ ṣèpàdé ni wọ́n ti ṣàlàyé lórí ọ̀rọ̀ náà wípé ń ṣe ní ilẹ̀ Ukraine ni wọ́n ti ní àwọn ọ̀nà míì pẹ̀lú ilẹ̀ Nàìjíríà tí wọ́n tún máa gbé ìlànà okòwò wọn gbà, pẹ̀lú ẹ jẹ́ pé ogun tó ń wáyé lọ́wọ́ báyìí ń ṣẹlẹ̀ ń ṣọṣẹ́ níbẹ̀. Mínísítà tó wà fún ọ̀rọ̀ iṣẹ́, okòwò àti ìpèsè iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alàgbà Níyì Adébáyọ̀, òun ló fi eléyìí léde lónìí nínú àgbéta ọlọ́sọ̀ọ̀sẹ̀ eléyìí tó fi sóde fóníròyìn. Níbẹ̀ ló ti ṣàlàyé pé gbogbo akitiyan ni wọ́n ń gbé lọ́wọ́ báyìí láti lè rí dájú pé ìlànà ìbádòwòpọ̀ tuntun míì tún wà eléyìí tí wọ́n gùn lé pẹ̀lú ilẹ̀ Ukraine tí ohun gbogbo yóò sì fi dúró re. Lọ́wọ́ kan ló ṣàlàyé pé àwọn yóò gbé àwọn nǹkan wọ̀nyí lọ síwájú ààrẹ Muhammadu Buhari kó lè di bíbuwọ́lù kí wọ́n tó lè mọ ìlànà tí wọ́n ó gbé gbà tán. Lágbọ́n ti ròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin tilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Super Falcons yóò tó mọ̀ wákò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tilẹ̀ Canada nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí ó wáyé lóṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ọ̀hún ni wọ́n ní yóò wáyé láti lè tún fi mú kí ìbáṣepọ̀ tó lọ́ọ̀rìn ó tún wà láàrin orílẹ̀-èdè méjèèjì, eléyìí tí wọ́n ní yóò wáyé ní ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí. Lákòótán, ìròyìn ti fi yé ni wípé ṣáájú ìdíje tí àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà yóò ti máa wákò pẹ̀lú ilẹ̀ Ghana láti lè fi wá fún ìpegedé fún fi ẹ̀yẹ àgbáyé tọdún 2022 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ igun àkọ́kọ́ tí ó wáyé ní Kumasi, wọ́n pé ṣe ni àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà ti péjú pésẹ̀ báyìí sí ilé ìtura kan tí wọ́n pè ní Carlton Hotel Léyìí tí wọ́n ní láti lè fi fara wọn balẹ̀ náà kí wọ́n tó gbéra kúò ní Wuse, ìyẹn Zone 7, eléyìí tí wọ́n ti gbabẹ̀ lọ sí ibi tí wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ghana. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n o, kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ tún pín o fáwọn ẹlòmíín kan máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí lọ́wọ́ kan náà. Ẹ̀wẹ̀, ẹ má gbàgbé láti bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Lọ́wọ́ kan náà, àtúnfàsìkò yìí tó kí Bàbá Gbàgede Ìmọ̀ TV fúnra ẹ̀ fún ti ayẹyẹ ọjọ́bí tí ó wáyé lọ́jọ́ 22 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín pé akutukuwu nílé ẹjọ́ lónìí tí wọ́n ti ń gbẹ́jọ́ Adédọ̀yìn. Ẹ̀tún rí gbọ́ wípé ń ṣe ni Màlámì ti ní òun ò ní fipò sílẹ̀ títí dìgbà tí ìṣèjọba tó wà lóde bá tó tẹnubodò. Mo tún mú wá fún yín pé ọwọ́ tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ṣekú pa ọlọ́pàá tí wọ́n tún kó àwọn ìjogun wọn lọ. Ẹ̀rí gbọ́ wípé ilé aṣòfin ti fẹ́ gbé ìlànà òfin tuntun míì kalẹ̀ tí ilé ìfowópamọ́ fi mọ́ sí àwọn àjọ EFCC nígbẹ́rẹ́ ìpàkọ́ béèyàn bá gba bíi mílíọ̀nù 5 náírà sínú àpò àsùnwọ̀n ẹ̀. Lọ́wọ́ kan lẹ́tọ́rí gbọ́ wípé akutuku wu lásìkò tí wọ́n ṣe ìbúra fún Sòlúdò, tí ìyàwó Obiano àti Biaka sì àgbájúbora wọn. Ẹ̀rí gbọ́ wípé Sòlúdò ti bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn lórí ọ̀wù ọ̀wù tó wáyé. Mo tún mú wá fún yín pé èsì àgbéta kan tí wọ́n ní Hushpuppi ló ti tún lu jìbìtì nínú ọgbà ẹ̀wọ̀n ló jẹ́ ayédèrú. Ẹ̀tún rí gbọ́ wípé ààrẹ ilẹ̀ Ukraine Zelensky ló ti sọ pé ilẹ̀ Russia ti wá kọjá àyè ara wọn tán po. Mọ́ mú wá fún yín o wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣiṣẹ́ lórí ìlànà ìdókòwò tuntun pẹ̀lú ilẹ̀ Ukraine. Ẹ̀rí gbọ́ wípé ìdíje láàrin ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Falcons tilẹ̀ Nàìjíríà tilẹ̀ Ghana yóò wáyé tó sì jẹ́ tọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́. Mo mú wá fún yín pé ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà ti dé ilé ìtura tí wọ́n forí mù sí kí wọ́n tó gbéra lọ sí Kumasi, ibi tí ìdíje yóò ti wáyé pẹ̀lú ilẹ̀ Ghana. Èyí lópin ìròyìn àgbáyé wa ti débi àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà ká tún fi re pàdé.